Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jẹ́ ká mú délẹ̀ ilẹ̀ yẹ́lò ní sílẹ̀ ilẹ̀ ó ta lẹ́nu. Ẹ wá gbèsè o, ah, sorry.
Bí ó bá sí onírè wọn lè yẹ̀nà, tí ó bá sí onírè wọn ní ti gódókó ẹrú, ẹrú onírè nírọ́kọ́, ìwọ̀fọ̀ onírè wọn rọ̀gbàdà, ọmọ bíbí onírè wọn rẹ̀ mú ṣékélé, ẹ̀mú ṣékélé ni wọ́n rọ nírè bàbá táwọn ikọ̀ mi. Mo rọ́jò dé ìyàwó ara gbọ́lá yẹ́rọ fi ọmọ àdọ́kọ níbi owó gbẹ́sọ̀ ọkọ mi ààrẹ èrú àti jára.
Wọ́n ti free ma. Wọ́n ti free.
Èjì ní gbé o, èjì ní gbé ara lágbẹ̀dẹ, àgbẹ̀dẹ ṣuṣu lọ́nà tirẹ̀. Ẹ̀dẹ̀ òní táwọ́ gbowó, wọ́n yà ní kẹ̀dálẹ̀ kẹ̀ máa lọ. Tọlọ́kọ̀ taládàá wọ́n máa rò lọ́nà òkú wọn ní wáńdé tí ń rìn jẹ. Èso ṣàgbẹ̀ kójú orí títì wò, á rí i pé ìyá alágbẹ̀dẹ òun rí. Àgbẹ̀dẹ fàkàfìkì lọ́nà wọn tirẹ̀. Ìmọ̀kú ọmọ àrọ̀ kiri. Èjì ní gbé ọmọ oníná èèsàn. Àgbẹ̀dẹ mi kùlà lọ́nà tirẹ̀. Òṣónú alágbẹ̀dẹ ò ní tẹ́wọ́ gbowó. Èjì ní gbé arákùyà ọmọ lọ́kọ́ orin àgbẹ̀dẹ mi fàkàfìkì lọ́nà tirẹ̀.
Alágbẹ̀dẹ o, ọkọ ọkọ mi tí mo rojọ́ ìgbéyàwó ládé, òṣónú alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó, wọ́n ní òdà alẹ̀ kó máa lọ. Bó finá nílé lágbẹ̀dẹ wọn ló ṣeun, bó finá nílé lágbẹ̀dẹ wọn ló ṣeun. Fínà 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 ó bẹ lẹ́nu alágbẹ̀dẹ ṣàgàdà ni mo rọ̀ bẹ̀rẹ̀. Èyí ni pé ọmọ ènìyàn èèfọn mọ́kù fẹ̀gì bí ó yókù níre, bí ó bá sí onírè wọn lè roko, bí ó bá sí onírè wọn lè yẹ̀nà, tí ó bá sí onírè wọn ní ti gbogbo ẹrú, ẹrú onírè nírọ̀kọ́, ìwọ̀fọ́ onírè wọn àrọ̀ gbàdà, ọmọ bíbí onírè wọn rẹ̀ mú ṣékélé, ẹ̀mú ṣékélé ni wọ́n rọ nírè bàbá táwọn. Ọmọ ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀gbọ́n lówó, àbúrò lówó, gbogbo lé wọn omi pọ́pọ́n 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 pọ́pọ́n.
Ìrẹ̀lẹ̀ bọ̀lẹ̀ kọ̀kọ́ mi wá. Èmi náà ò ní mú Ṣùgbọ́n bọ́mọ yà lágbẹ̀ẹ́dẹ nílé olúmọ̀kí òun ọkọ̀ bí òun kó dákun ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n bí àbúrò omi gbogbo lé wọn ní mí kókan kókan àgbẹ̀dẹ àmì kan ní tirẹ̀ bí ẹ bá kí wọ́n ní ìwọ̀n ò bá jẹ́ ọmọ yòówù ni wọ́n fi ń jẹ́ ni àlejò bá ní mi bá kọ́ bá wá mi wá rè lágbẹ̀dẹ torí tó bá wá mi wá rè lágbẹ̀dẹ máa dúró tó máa dún lẹ́nu máa ṣàgbọ̀nsalẹ̀ wóríwórí òṣòro alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó wọ́n ní kẹ́ẹ̀dá lè jẹ máa lọ ní ògúnlẹ̀ ọmọ àrùn ìjẹ́pẹ̀.
Ọjọ́ tí wọ́n joyè lágbẹ̀dẹ o. Lọ́jọ́ tí wọ́n joyè lágbẹ̀dẹ, wọ́n fẹ́ mọ ewu lójú wọn fẹ́ ìjà pẹ̀lú. Ẹ̀gbọ́n tètè dé ni wọ́n ní owó yà máa yẹ ẹlẹ́kọ̀ọ́ nílé wọn ní kùtò nílé ìbàbá wọn. Àgbẹ̀dẹ ní sùúrù lọ́nà ọ̀tìrè ìbá tètè láyé ọmọ ẹni mẹ́ta ní ìbá máa jẹ́ ìbájọ́mọ alákàrà ìbájọ́mọ onímúmú
Ọmọ ẹ jọ, ẹ jẹ́ kí n mú ẹ sọ.
Ẹ bá sùn mẹ́tẹ́ bá sùn mẹ́tẹ́.
Eléyìí ò kí ń ṣe pàǹdà.
Nílé àgbẹ̀dẹ
Iná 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 ni. Jẹ́ kán mọ̀ ẹ wọ pàǹpà yẹn ọ̀gá ńlá.
Ọmọ pé wọ́n ní alágbẹ̀dẹ àkọ́kọ́. Èyí ni ìgbé arákùnrin ọmọ ọlọ́wọ́ olúrin àgbẹ̀dẹ fàkàfìkì lọ́nà ọ̀sẹ̀. Ọlọ́tọ̀ yìí ló ń fẹ́ ni wàá rògùn mọ̀ ṣòkò bí ọ̀gbẹ́ aláìlúwa. Àlàfáàrí àfàdà ọmọ nílé ibẹ̀ yẹ ọmọ nílé ibẹ̀ mọ àbàṣẹ́kù níyòkù ńbá bẹ̀lẹ̀ jù.
And with the arrival of Majesty, the time is upon us.
You look so fabulous. Thank you. So fabulous.
Ladies and gentlemen, I'd like to announce.
Orúkọ mi ni Ìyáàfin Lizzy Anjorin Lawal. A wà níbí báyìí níbi tí wọ́n ti ń fi sinimá Alágbẹ̀dẹ hàn. Ta lálágbẹ̀dẹ? Kí ló ń jẹ́ alágbẹ̀dẹ? Ẹ mọ̀ pàǹtí Jaiye Kuti wọn kì í ṣèṣà ìyá wa dẹ̀ ni wọ́n, wọn kì í ṣàǹtì wa nìkan, ìyá ni wọ́n. Ní ìfẹ́ kan máa ròyìn fíìmù yẹn fún yín. Ẹ tú yáyá, ẹ tú yàyà, kẹ́ ẹ bá wa jáde kẹ́ wo fíìmù, torí pójú tẹ fi ń wò wọ́n ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wọ́n ò ní di, ọwọ́ yóò ní kọ́sàlẹ̀ àpò láíláí. I love you. Face TV lẹ́tọ̀, ẹ gbà bẹ́ẹ̀, ẹ fèsì ẹ̀, kò sí nǹkan kan, ẹ fèsì ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.